Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí o. A kú weekend ni, a kú bó ṣe ń lọ. Ẹ kú tẹ́tí gbọ́ wa. Jésù Olúwa wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa in Jesus' name. Amen. Wọ́n bá ní olórí Tóbilọ́ba pé bó ṣe ń yan kiri ní palace, tó yan lọ, tó yan bọ̀, tó yan lọ, tó yan bọ̀. Pé kábíyèsí ṣàkíyèsí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ó wọ òrùka kan. Ah! Ó ló ṣà òrùka yẹn pé well, àwọn náà mọ̀ bóyá irú òrùka tí kábíyèsí rà fún ìyàwó ẹ̀, wọ́n ní $30,000 ní òrùka yẹn, ring tó wà lọ́wọ́ Naomi. Pé ó wọ̀ wá sí ààfin níjọ́ tí àwọn tó fi ṣe irú ọṣẹ yẹn fún un. Pé ó wà lọ́wọ́ ẹ̀. Pé kábíyèsí lòún rà ní $30,000. So at the end of the day ṣá, wọ́n ní wọ́n rí ṣá lọ́wọ́ Tóbilọ́ba tó yẹn, ó ṣà wà lọ́wọ́ ẹ̀. Kábíyèsí ṣà fura. Well, kábíyèsí gbójú kúrò. Ó nígbà tó wá dé ọ̀dọ̀ Naomi, kábíyèsí nígbà tó wá dé ọ̀dọ̀ Naomi, wọ́n ní pé wá ní pé kábíyèsí, a dúpẹ́ pé Queen Naomi ti ń sọ̀rọ̀. Wọ́n ní bó ṣe wá ní pé kábíyèsí kó wò ó pé ring tó rà fún òun $30,000 yẹn. Ó lóun tí ẹ̀ mọ ibi tó wà. Ó má jẹ́ pé ọwọ́ òun ló wà. Àbá àwọn kiní yẹn wọ́n gbà lọ́wọ́ òun, wọ́n yọ lọ́wọ́ òun, àbí wọ́n dẹ̀ yọ ní hospital yìí nígbà tó ń wọ unconscious, pé òun ò mọ̀. Pé kábíyèsí ní ó mọ ibi tí ring yẹn wà. Ó ní bẹ́ẹ̀ ni. Ta ló bọ́ lọ́wọ́ ẹ̀? Ó lóun ò mọ̀, ó lóun kàn wò pé kò sí ring yẹn lọ́wọ́ òun. Fine. Wọ́n ní kábíyèsí wá kó wá lọ far, ó wá recollect. Ah! Òun máa rí irú ring yẹn lọ́wọ́ Tóbilọ́ba. Pé bẹ́ẹ̀ tọkàn òun ò sì lè lọ síbẹ̀ yẹn. Ah! Ring náà. Pé tí ó bá jẹ́ bí Naomi ṣe ń complain pé náà ring yẹn, ó rò pé bóyá irú ẹyẹ ẹ lè wà o. Ó wá sọ pé ring yìí ó fẹ́ jọ ring tí òun rà fún ìyàwó òun. Bẹ́ẹ̀ sì bí Naomi dẹ̀ ṣe ń sọ báyìí, ah! Ó ló jẹ́ kàyéfì fún òun. Wà ní ta ló pé kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ti kàbí ta ló bọ́ lọ́wọ́ ẹ̀ nígbà tó wọ unconscious? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe mọ̀? Gbádà kò wọ́n ní ó wá pe nurse, ó pa àwọn nurses, ó pe doctor. Pé ìgbà tí ìyàwó òun wà unconscious, ta ló bọ́ ring lọ́wọ́ ẹ̀? Tí wọ́n bá bọ́lẹ̀ àbí tí wọ́n bá tọ́jú ẹ̀. Wọ́n láwọn ò rí ring lọ́wọ́ ẹ̀ o. Àwọn ò mọ̀, àwọn ò ṣe o. Ah ah. Ẹ máa wá o. Oye báyìí báyìí lòun rà o, kì í tí ẹ ṣe pé bóyá kíní. Ẹ máa wá kíní yìí now. Ring kan máa dédé bọ́ sọnù lọ́wọ́ èèyàn. Nígbà ẹ mọ̀ pé ó wà unconscious, ta ló fẹ́, báwo ló ṣe fẹ́ mọ ẹni tó bọ́ ring lọ́wọ́ òun? Pé kán lọ wá. Ah! Wọ́n ní bí wàhálà ṣe dé nìyẹn o. Wọ́n ní àwọn nọ́ọ̀sì láwọn ò rí ring o. Doctor láwọn ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kábíyèsí ní òun rí ring yìí, ó wá sọ fún Naomi. Ring tó òun rí lọ́wọ́ Tóbi kó má lọ jẹ́. Báwo ni ring ṣe kúrò ní hospital lọ sọ́dọ̀ Tóbi? Òun ò fi hospital hàn gbogbo everybody. Even gan ẹni tóun àti kábíyèsí, ẹni tóun àti Naomi close gan, tó ń pè ní Queen Elizabeth, Queen Elizabeth, Dr. Elizabeth. Pé ó bẹ̀ òun láti jẹrin pé ẹ jọ̀ọ́ kóun lọ rí Naomi ní incident tó ṣẹlẹ̀. Pé òun ò fún ní address, òun ò tí ẹ fẹ́ kí anybody. Pé àwọn tó kàn mọ ibi tí Naomi wà, ìyẹn ìyá Naomi àti àwọn àbúrò ẹ̀ àti Gbénró. Bó tán o. Pé gbogbo àwọn tó kù pé láíláí òun ò fún anybody ní kíni. Báwo lòun dẹ̀ ṣe lọ fún àwọn màmá aláwo tó wà ní ààfin ní nọ́mbà? Kí ni ring Naomi? Kí ló wá dé ọwọ́ Tóbilọ́ba? Hey! Wọ́n ní ìyẹn ni wọ́n yìí ń rojú ẹ̀ sìn. Pé ṣé mọ̀ pé àṣírí ti ń tú díẹ̀díẹ̀. Pé ṣùgbọ́n àwọn tí wọ́n dá Queen Naomi lọ́nà, Àwọn agbébọn rìn, pé wọ́n ti rẹ́ni, wọ́n ti recover àwọn méjì, pé àwọn yẹn yìí wà ní detention, wọ́n ò tí ì ráyè tiwọn, wọ́n ò tí ì ráyè àwọn tìyẹn, pé torí tí Naomi bá ti wà okay, wọ́n ṣẹ̀ pé bóyá Monday àbí Tuesday láti next week ṣá lọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, but kí Queen Naomi kó regain strength àti kó regain ara rẹ̀. Wọ́n ní ló bá tán o. Níbo ni Tóbilọ́ba ti rí ring? Ó ṣe wá jẹ́ irú ring tó wà lọ́wọ́ Naomi ló wà lọ́wọ́ Tóbi? Wọ́n ní kán yìí fi yẹn lẹ̀, wọ́n yìí fi ìyẹn pamọ́ síbì kan. Wọ́n ní ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ o. Pé ṣé kìí ṣe pé àwọn nọ́ọ̀sì tó mọ olórí Tóbi, àbí doctor, àbí information, ẹnikẹ́ni tó mọ olórí Tóbi, tó dẹ̀ mọ kábíyèsí, tó mọ̀ pé ìyàwó kábíyèsí ni Queen Naomi. Báwo ni monitoring ṣe dé hospital tó fi di pé wọ́n bọ́ ring lọ́wọ́ Queen Naomi? Tí ṣáwọn nọ́ọ̀sì ló wá lọ fún Tóbilọ́ba ní ring Naomi, àbí báwo ló ṣe jẹ́? Wọ́n ní gbogbo kinní yẹn ló yẹ ń lọ́lẹ̀ rẹ́rẹ́rẹ́ sí yín o. Ṣé ẹ mọ̀ pé mi lè ṣe kí n má fún yín ní details? Mi lè ṣe kí n má fún yín torí ẹ̀yin olólùfẹ́ mi. Màá fún yín kí ẹ lè mọ bó ṣe ń lọ. Níbo ni ring ti dé ọwọ́, níbo ni ring gbà dé ọwọ́ Tóbilọ́ba? Ta ló bọ́ ring lọ́wọ́ Queen Naomi? Ṣé àwọn nurses ló bọ́ ring ni? Àbí doctor ló bọ́ ring ni? Àbí Tóbilọ́ba tí ò mọ ibi tí Queen Naomi wà ló lọ ló trace tó ní kó bọ́ ring ọwọ́ Naomi fóun? Torí wọ́n rí ring lọ́wọ́ Tóbilọ́ba tó fi ń ṣakọ kiri Ilé Ifẹ̀. Ọpẹ́lọpẹ́ pé kábíyèsí, ẹni tó ra nǹkan, tó ní nǹkan, ó mọ̀. Kò yé wa báyìí, ó mọ̀ ring tó ń rà. Ó dẹ̀ rí lọ́wọ́ Tóbi. Ẹ rí pé àkóbá ńlá ni fún àwọn olórí. Wọ́n yìí ṣe bí wọ́n suspect pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè ṣẹ̀yìn àwọn olórí, kò lè ṣẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ ni, tí ò bá ṣẹ̀yìn wọn, tọ́yìn suspect, báwo ni kò tiẹ̀ sígbà tí wọ́n ti ẹ̀ ní rí wọn mú? Nítorí pé now, by the time tí Queen Naomi kúrò láàfin ni wọ́n lọ attack ẹ̀ pẹ̀lú ìbọn. Evidence míì tún wà. Wọ́n ò tí bẹ̀rẹ̀ sí ní rí sáwọn agbébọn rìn tán rí o, tán rí ìrímú o. Wọ́n ò tí rí sí wọn. Wọ́n lọ yìí di next week kan tó bẹ̀rẹ̀ sí wọn. Báwo ni ṣá nǹkan bẹ́ o, mẹ́wàá ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí ó ta kókó díẹ̀. So àdìtú ni, a ó máa ṣe investigation lọ. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Tó bá ṣe jẹ́, máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé gan-an, ẹ ṣé ń tẹ́tí sí wa.